Sam Adéọ̀sùn Òjò Àánú òun ló tún dé sí etí ìgbọ́ yín àti sí ojú ìwòran yín. Ẹ jẹ́ á gbàdúrà. Ọlọ́run wa, dúpẹ́ lọ́wọ́ yín lọ́pọ̀lọpọ̀ fún oore ọ̀fẹ́ ńlá ètí ẹ fún wa. A yìn yín torí pé ṣé, torí pé àánú yín dúró láéláé. A júbà yín torí pé ẹ ò fi wá sílẹ̀, ẹ ò kọ̀ wá. Bàbá, gba ọpẹ́ wa. Lẹ́ẹ̀kan sí, èmi àti àwọn ènìyàn wọ̀nyí, a fẹ́ tún wo ọ̀rọ̀ yín, a fẹ́ ṣe àlàyé fúnra wa, a fẹ́ kí òye ọ̀rọ̀ yín yé wa, káyé wa kó lè tùbà, kó lè túṣẹ̀, káyé wa kó lè lọ bó ṣe yẹ kó lọ, káyé wa kó lè rìn bó ṣe yẹ kó rìn. Gbogbo àwọn igi ìdábùú tí ò jẹ́ kí ọ̀rọ̀ yín kó yé wa, Olúwa ẹ mú kúrò. Olúwa ẹ ṣí wa níyè. Ìmọ́lẹ̀ ọ̀tun, Olúwa ẹ tún tàn sí ọ̀rọ̀ yín. Ògo ni fún orúkọ yín, Jésù Kristi Olúwa wa. Àmín. Ní àkọ́kọ́, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin ọmọ Ọlọ́run káàkiri níbikíbi tí ẹ bá wà. Ẹ rí i pé kì í ṣe pé a ò mọ ọpẹ́ dá, ṣùgbọ́n a ò fẹ́ lé emphasis lórí àwọn nǹkan kan. Mo dúpẹ́ fún gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run tí ẹ ń ràn wá lọ́wọ́, tí ẹ ò jẹ́ kí iṣẹ́ ìránṣẹ́ yìí kí a kùdé kó bá. Ó nǹkan tó fún wa ní ayọ̀ nìyẹn. Bó ṣe yẹ pé àwọn kan wà tán fẹ́ jẹ́ kí a kùdé bá, gbogbo ọgbọ́n ni wọ́n ń sà, ṣùgbọ́n kò ṣeé ṣe fún wọn. Ìdí ẹ̀ ni pé kì í ṣàwa náà ń bájà, kì í tiẹ̀ ṣe yìí gan náà ń bájà, ẹlẹ́dàá wọn náà ń bájà. A yìn Ọlọ́run lógo, a sì dúpẹ́ púpọ̀ púpọ̀ lọ́wọ́ yín fún ẹ̀yin tí ẹ ń gbàdúà fún wa. Lórí ẹ rí pé àdúrà ni mo kọ́ ń dárúkọ, àdúrà yín la need. Ẹ wò ó, bẹ́ẹ̀ ṣe ń gbà yẹn, ẹ máa mọ́mí àbẹ́yìn ò gbàdúrà fún wa, ẹ jọ̀ọ́ ẹ máa gbàdúrà fún wa, a need ẹ̀ gan. Àdúrà yẹn ló dàbí epo nínú mọ́tò ìrìn iṣẹ́ ìránṣẹ́ yìí, òun lá jẹ́ kó máa lọ síwájú sí i. Mo gbàdúrà bẹ́ẹ̀ tí ń gbàdúrà fún wa, ọ̀run á gbàdúrà fún ẹ̀yin náà lórúkọ Jésù. A dúpẹ́ fún ẹ̀yin tí ẹ̀yin bá wa share ẹ̀. Àwọn míì tí ẹ ti fi ṣe iṣẹ́ ṣe, wọ́n á share ẹ̀ ní gbogbo social media wọn. Ẹlòmíì á tún pe ẹni tó share ẹ̀ fún pé ẹ̀ lò ó, pé ṣé o ti gbọ́. Mo gbàdúrà lórúkọ Jésù Kristi, iṣẹ́ Ọlọ́run á máa tẹ̀síwájú lọ́wọ́ yín. Tó bá dẹ̀ ti mú kí iṣẹ́ Ọlọ́run tẹ̀síwájú lọ́wọ́ yín, ayé yín náà bẹ̀rẹ̀ sí tẹ̀síwájú náà nìyẹn. A dúpẹ́ fún àwọn tí wọ́n ná owó wọn àti idea wọn. Mo gbàdúrà wípé ẹ lè ná, kò tẹ̀ ṣeé ṣe ná, ẹ lè ná àná dànù. Àwọn ó dàbí àwọn mọ́mì wa máa ń sábà sọ fún mi pé ẹ máa gbà náà ni, àbí kò ṣeé ṣe, mo ṣe àná, kò ṣeé ṣe kán ná àná dànù, torí pé fún Ọlọ́run, kìkì fún Ọlọ́run nìkan ni. Mo gbàdúrà lórúkọ Jésù Kristi, Ọlọ́run á gbé ọwọ́ yín sókè lórúkọ Jésù. Ṣe rí ẹ̀kọ́ tí a fẹ́ ṣiṣẹ́ lé lórí gẹ́gẹ́ bí a ti advertise ẹ̀ before now, òun náà la pè ní Covenant of His House, májẹ̀mú ilé rẹ̀, Covenant of His House. Mo ti gbọ́ ọ̀pọ̀ ìgbà tí àwọn ìránṣẹ́ Ọlọ́run bá sọ̀rọ̀ nípa májẹ̀mú, ibi tán gbé lọ gan mi tiẹ̀ mo máa ń wá tì. Májẹ̀mú, májẹ̀mú, àwọn májẹ̀mú gbogbo. Ó dàbí pé confusion díẹ̀díẹ̀ wà tó máa ń sọ̀rọ̀ májẹ̀mú. Ìtura ẹ̀ mo ṣe ní ó dá, ẹ jẹ́ ká sọ̀rọ̀ nípa májẹ̀mú. Ó kàn jẹ́ pé kì í ṣe májẹ̀mú ní gbogbo tó máa ní kí n kán fún mi láàyè kí n ṣiṣẹ́ lórí májẹ̀mú, a máa ṣe series tó mẹ́rin, but ibi májẹ̀mú kan pé mo fẹ́ ṣiṣẹ́ lórí, bó ti jẹ́ pé a mẹ́nuba àwọn májẹ̀mú kọ̀ọ̀kan, ṣùgbọ́n májẹ̀mú kan pàtó mo fẹ́ ṣiṣẹ́ lórí, òun náà mo pè ní májẹ̀mú ilé rẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ní o mọ àwọn àṣírí kan tí Ọlọ́run ti fi lé wa lọ́wọ́. Torí ìgbàgbọ́ àwọn èèyàn ni pé tẹ́ bá bèèrè lọ Kìrìsìtẹ́nì mi pé májẹ̀mú láíláí àti májẹ̀mú tuntun, ṣàlàyé ẹ̀ bó ṣe jẹ́, ẹ̀rí àlàyé ò ṣeé ṣe fún ọ̀pọ̀lọpọ̀ Kìrìsìtẹ́nì gan. Torí pé bóyá la rí ẹni tó kọ́ wọn ní àkọ́dunjú. Mo dẹ̀ sọ fún wa, Bíbélì ò kì í ṣe nǹkan téèyàn ń kọ́ wípé ẹ jẹ́ á kà bí novel, irọ́. Ó jẹ́ ìwé tó jẹ́ pé ẹ̀mí mímọ́ ló lè decode ẹ̀ fún ènìyàn. So mo gbàdúrà bọ́lọ́run ti ń bẹ tẹ́mi ẹ̀ bẹ láàyè. Lẹ́yìn ẹ̀kọ́ yìí, ẹ̀rí àdúrà ńlá kan tẹ̀lé níjọ́ Wednesday. Ọlọ́run á rí ní májẹ̀mú rẹ̀ nínú ayé rẹ̀, á bá ọ dá májẹ̀mú tuntun, á sì gbé ìgbé ayé ẹ̀ sórí ìwọ̀n ọ̀tọ̀. Ètò tí ń bá bọ̀ tẹ́lẹ̀ yẹn, Ọlọ́run á bẹ parẹ́ pátápátá. A tẹ̀ ti gba àwọn àdúrà yẹn, gbàgbọ́ mi dẹ̀ ni pé àdúrà tiẹ̀ ti gbà. So àti forge ahead báyìí òun ló kù. Kí náà ń pè ní májẹ̀mú gan? Tó bá ní májẹ̀mú, májẹ̀mú, kí ìṣẹ̀lẹ̀ májẹ̀mú gan? Ṣe rí kíní kan wà ní, mo ti sọ fún wa, ó ti yẹ kó yé wa èmi àti ìwọ báyìí, ṣùgbọ́n fún àǹfààní àwọn tí ó ṣẹ̀ tún darapọ̀ mọ́ wa, mo sọ kíní kan fún wa wípé ká tó lè ní òye Bíbélì dáadáa, a gbọ́dọ̀ ní òye àṣà àti ìṣe Ísírẹ́lì. Bẹ́ẹ̀ ni, kò sí bá a ṣe kẹ́kọ̀ọ́ Bíbélì tó, tí a ò bá mọ àṣà àti ìṣe wọn ní Ísírẹ́lì, ó máa nira ní àwọn ibì kan. Ṣe rí, wọ́n pè nǹkan ní berith ní èdè Ísírẹ́lì. Ṣe rí ọ̀rọ̀ yẹn, Ó ní àwọn olóyìnbó translate sí covenant, táwa Yorùbá ń pè ní májẹ̀mú. Báwo ló ṣe bẹ̀rẹ̀? Ó dàbí agreement ni láàrin èèyàn méjì. Bọ́dẹ̀ ṣe ń ṣe rèé, wọ́n á pa ẹran. Nígbà tó bá pa ẹran tán, wọ́n wá là á ní agbede méjì. Wọn ò ní là á ní ìbú o. Wọ́n á là á látorí báyìí, wọ́n á là á látorí báyìí, wọ́n á là á kanlẹ̀ báyìí ni. Tán bá, in fact, tán bá máa wọn ìkíní, wọn ìkejì, wọ́n á fẹ́ tẹ̀ wọ́n bákan náà. Tán bá là báyìí, wọ́n á ṣí ìkan, wọ́n á ṣojú ìkan dé báyìí, wọ́n á ṣí ojú ìkejì, wọ́n á ṣí dé báyìí. Àwọn tó dá májẹ̀mú yẹn tán ní agreement láàrin ara wọn yẹn, wọ́n wá gba àárín ẹran yẹn kọjá. Àṣà ni, àṣà wọn nìyẹn. Ibẹ̀ ni a ti rí ọ̀rọ̀ yẹn tí a fi pè ní májẹ̀mú. Torí ọ̀rọ̀ yẹn tí a pè ní bẹ́ẹ̀rì yẹn, nǹkan tó túmọ̀ sí ní cutting, dídá méjì. Wọ́n dá ní ìbú lọ́gbọọgba. Ẹni pé gbogbo nǹkan tá a jọ fohùn sí o, àṣírí apá kan ọ̀dọ̀ mi ló wà, àṣírí kejì apá kejì yẹn ọ̀dọ̀ tiẹ̀ ló wà, kò sì gbọ́dọ̀ yege bá a ṣe fi sí. Ohun tó ń jẹ́ májẹ̀mú nìyẹn. Ṣé kí n tún sọ? Ẹni pé ẹran tí a mú ní apá yẹn tá a dá méjì lọ́gbọọgba yẹn, wọ́n á tẹ̀ kìíní báyìí, wọ́n á tẹ̀ kejì ẹ̀ báyìí. Àwọn tó dá májẹ̀mú, wọ́n á gbà àárín ẹ̀ kọjá. Wọ́n á gbà àárín ẹ̀ kọjá. Ohun tó túmọ̀ sí ni pé ìdajì ọ̀rọ̀ yìí inú mi ló wà o, ìdajì ọ̀rọ̀ kejì tiẹ̀ ni o, kò dódídí mọ́. Bá a ṣe fi sí yẹn òun la ṣe gbọ́dọ̀ bá. Ohun tó jẹ́ májẹ̀mú nìyẹn. Ṣé wàá rí májẹ̀mú tá à ń sọ yìí, ó pín sí oríṣiríṣi ọ̀nà. Òun mo ti sọ yìí, mo ní májẹ̀mú tá à ń sọ yìí, ó pín sí oríṣiríṣi ọ̀nà. Oríṣi májẹ̀mú ló wà. Mo kàn fẹ́ máa kàn fẹ́nu bá kéékèèké tá a máa fi wá bọ́ sí iṣẹ́ gan, iṣẹ́ wo gan ni mo ní lórí ọ̀rọ̀ tá à ń pè ní májẹ̀mú. Ohun àkọ́kọ́ tí mo fẹ́ sọ fún ọ ni pé nípa ti ènìyàn, ẹ̀rí, nípa ti ènìyàn, májẹ̀mú nípa ti ènìyàn wà, májẹ̀mú nípa ti Ọlọ́run wà. Yẹn ni pé ènìyàn sí ènìyàn lè dá májẹ̀mú, ẹ̀yìn Ọlọ́run sí ènìyàn náà lè dá májẹ̀mú. So òun la fẹ́ máa yẹ̀wò. Ẹ ká wo ti ènìyàn. Ẹ̀rí, májẹ̀mú lè wà láàrin ènìyàn méjì. Bóyá tèmi tiẹ̀, a ní ọ̀rọ̀ kan, àwa dá májẹ̀mú lé lórí pé ọ̀rọ̀ tá a sọ yìí o, bá a ṣe fi sí la ṣe gbọ́dọ̀ bá, bó dẹ̀ ṣe máa wà náà nìyẹn. Ènìyàn méjì, gẹ́gẹ́ bí màá fún alápẹ̀rẹ̀, gẹ́gẹ́ bí májẹ̀mú tó wà láàrin Lábánì àti Jákọ́bù. Ṣùgbọ́n mo sọ pé ènìyàn máa ń dá májẹ̀mú, ṣùgbọ́n tó wà ń bẹ̀ ni pé kò sí bí ènìyàn ṣe ṣe tó, ènìyàn náà ní gbogbo wa. Ẹ̀rí, ènìyàn máa ń dá májẹ̀mú ara wọn. Ẹ̀yìn yẹn wà dáadáa. Ẹ̀rí, ebi mo sọ fún wa, mo ní fún àpẹẹrẹ, mo ní májẹ̀mú lè wà láàrin ènìyàn kan sí ẹnì kejì individually, ìwọ sí èmi, èmi sí ìwọ, a lè jọ dá májẹ̀mú. Yẹn ni pé a lè jọ fọ̀rọ̀ síbì kan, ká dẹ̀ fi òlùlù pé bó ṣe gbọ́dọ̀ rí nìyẹn. Wọ́n á fún wa ní àpẹẹrẹ Lábánì àti Jacob. Fún àpẹẹrẹ, ní Genesis orí 31 ẹsẹ̀ 44, Genesis chapter 31 verse 44, Bíbélì sọ pé, ǹjẹ́ nísinsìnyí wá, jẹ́ kí a bá ara wa dá májẹ̀mú tèmi tìrẹ, kí ó sì ṣe ẹ̀rí láàrin tèmi tìrẹ. Ṣẹ̀rí bẹ́ẹ̀ yẹn, láàrin èèyàn méjì nìyẹn. Májẹ̀mú lè wà láàrin ènìyàn méjì. Ohun kejì tí mo fẹ́ sọ fún wa nípa májẹ̀mú náà ni pé májẹ̀mú ó lè wá láàrin ẹ̀yà sí ẹ̀yà tàbí orílẹ̀-èdè sí orílẹ̀-èdè. Ǹjẹ́ ọ̀rọ̀ mi yé wa báyìí? Mo ní májẹ̀mú lè wá láàrin ẹ̀yà kan sí ẹ̀yà kan tàbí orílẹ̀-èdè kan sí orílẹ̀-èdè kan. Fún àpẹẹrẹ, irú májẹ̀mú tó wà láàrin àwọn ará Gíbíónì àti Ísírẹ́lì. Bá ṣe inú ìwé Joshua orí 9 ẹsẹ̀ 6 àti ẹsẹ̀ 15. Mo sọ fún wa pé ibẹ̀ gbogbo ibi tí mò ń ṣàlàyé kọ́ là ń lọ, ṣùgbọ́n a gbọ́dọ̀ ní òye nǹkan tá a fẹ́ ṣiṣẹ́ lé lórí, ká lè ṣá ní ọ̀nà tó máa gbà yé wa. Ẹ̀rí, mo sọ nípa ẹ̀yà sí ẹ̀yà tàbí orílẹ̀-èdè sí orílẹ̀-èdè. Nínú ìwé Joshua orí 9 ẹsẹ̀ 6, Joshua chapter 9 verse 6, bí ẹ sọ pé wọ́n sì tọ̀ Joshua lọ ní ibùdó ní Gilgali, wọ́n sì wí fún pé àti fún àwọn arákùnrin Ísírẹ́lì pé ìlú òkèèrè ni àwa ti wá, ǹjẹ́ nítorí náà ẹ bá wa dá májẹ̀mú. Ẹsẹ̀ 15 sọ pé Joshua sì bá wọn ṣọ̀rẹ́, ó sì bá wọn dá májẹ̀mú láti dá wọn sí. Àwọn olórí ìjọ ènìyàn sì fi Olúwa Ọlọ́run Ísírẹ́lì búra fún wọn. Ṣé ẹ ti rí bẹ́yẹn? Májẹ̀mú, mo sọ ìkíní ni pé májẹ̀mú lè wá láàrin ènìyàn kan sí ènìyàn kejì tàbí ìlú kan sí ìlú kan. Bẹ́ẹ̀ bá dẹ̀ tún gbàgbé, mo sọ pé májẹ̀mú ènìyàn sí ènìyàn tàbí ìlú sí ìlú Ènìyàn náà ló wá ń di ẹ. Ó ṣe é dà, wọ́n máa ń dara wọn. Tẹ́ ẹ bá gbàgbé, bàbá Lábánì ó da Jákọ́bù. Fún àpẹẹrẹ, mo kàn sọ àpẹẹrẹ ti ènìyàn ni. Ẹ ká lọ sí májẹ̀mú ti Ọlọ́run pẹ̀lú ènìyàn. Májẹ̀mú ti Ọlọ́run pẹ̀lú ènìyàn. Àkọ́kọ́ bẹ̀ ni pé májẹ̀mú ó lè wá láàrin Ọlọ́run àti ènìyàn kan. Ẹni pé bó ṣe ń wò mí yìí, bó ṣe ń gbọ́ mí yìí, ìwọ àti Ọlọ́run lè jọ ní májẹ̀mú láàrin ara yín. Ọlọ́run lè bá ọ dá májẹ̀mú dáadáa. Kò jẹ́ dandan kó jẹ́ pé o jẹ́ pásítọ̀, bí o jẹ́ alàgbà, bí o jẹ́ Ọlọ́run, kò sẹ́ni tí Ọlọ́run lè bá dá májẹ̀mú. Ó sì máa ń ní ìdí tí Ọlọ́run fi ń bá àwọn ọmọ ẹ̀ dá májẹ̀mú. Ẹni pé tó bá rí ìjólóòtọ́ wa àti ìgbé ayé wa. Bá a ṣe rí láàrin Ọlọ́run àti Noah nínú ìwé Genesis orí 6 ẹsẹ̀ 18, Genesis chapter 3, sorry, Genesis chapter 6 verse 18. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n ìwọ ni èmi ò bá dá májẹ̀mú mi, ìwọ sì wọ inú ọkọ̀ náà, ìwọ àti àwọn ọmọ rẹ àti aya rẹ àti àwọn aya ọmọ rẹ pẹ̀lú rẹ. Ṣẹ̀rí bẹ́yẹn? Ìgbà tá a kà ní ṣùgbọ́n ìwọ ni èmi ò bá dá májẹ̀mú mi. Ọlọ́run sọ fún Noah specifically pé òun fẹ́ bá dá májẹ̀mú. So bá a ṣe rí májẹ̀mú láàrin ẹnìkan sí ẹnìkan, bẹ́ẹ̀ la rí májẹ̀mú láàrin ẹnìkan sí Ọlọ́run. Ìkejì nípa ti májẹ̀mú ti Ọlọ́run sí ènìyàn ni pé májẹ̀mú, a lè dá májẹ̀mú láàrin ẹnìkan on behalf of gbogbo èrò. Ǹjẹ́ ọ̀rọ̀ mi yé wa báyìí? Ọlọ́run lè bá ẹnìkan dá májẹ̀mú, ṣùgbọ́n ẹni ẹ represent, ó lè, in fact, ẹnìkan lè represent gbogbo àgbáyé nínú májẹ̀mú tá à ń sọ yìí. Ọlọ́run ní capacity ẹ̀ fún bí àpẹẹrẹ Ọlọ́run àti Nóà kan náà. Bóyá o ti gbàgbé ni pé nínú ìwé Genesis orí 9 ẹsẹ̀ 11 àti 12, ẹ máa gbọ́ kó mo sọ pé Ọlọ́run ní family ẹ̀, Ọlọ́run lè bẹ nìkan dá májẹ̀mú lórí gbogbo family. Bíbélì sọ pé Genesis chapter 9 verse 11, bẹ́ẹ̀ ni èmi ó sì bá yín dá májẹ̀mú mi, a kì yóò sì fi kíkún omi ké gbogbo ẹ̀dá kúrò mọ́, bẹ́ẹ̀ ni kíkún omi kì yóò sí mọ́ láti pa ayé run. Ṣe níbẹ̀ yẹn Ọlọ́run bá Noah sọ̀rọ̀. Noah represent gbogbo wa pátá, gbogbo ayé pátá. Nítorí Noah yẹn, Ọlọ́run bá Noah dá májẹ̀mú on behalf of the world. Ẹsẹ̀ 12 ní Ọlọ́run sì wí pé èyí yìí ni àmì májẹ̀mú mi tí mo bá yín dá àti gbogbo ẹ̀dá alààyè tí ó wà pẹ̀lú yín fún àtìrandíran. English version sọ pé for perpetual generations. Kì í ṣe gbogbo wa aráyé lọ́lọ́run bá, kì í ṣe gbogbo wa ló ń bá sọ̀rọ̀, bí ẹnìkan ló ń bá sọ̀rọ̀, ó sì bẹ́ẹ̀ nìkan yẹn dá májẹ̀mú. Ẹ̀rí ẹni yẹn represent gbogbo àgbáyé. So ẹnìkan ṣoṣo lè dúró báyìí tí Ọlọ́run máa bá dá májẹ̀mú. Májẹ̀mú tó Ọlọ́run bá dá yẹn, á dẹ̀ kó dẹ̀ máa bá dá, ó dà pé òun nìkan ló represent. Ọlọ́run lè fa ẹnìkan jáde láti fi represent ìdílé, ó lè fa ẹnìkan jáde láti fi represent ìlú àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ìkẹta nípa májẹ̀mú Ọlọ́run àti ènìyàn. Ṣe ní májẹ̀mú yìí, ó máa ń sábà jẹ́ títí ayé. In fact, májẹ̀mú Ọlọ́run ó wù kó jẹ́ títí ayé. Tó bá ti bá yàn dá májẹ̀mú báyìí, ohun tó wù, ohun tó ń lérò, ohun tó pinnu, ohun tó gbàgbọ́, ohun tó ṣẹlẹ̀ lórí ni pé gbogbo ayé, that is from everlasting to everlasting, nípa ẹni tó bá dá májẹ̀mú yìí. Ètí Ọlọ́run yẹn fún májẹ̀mú, ìdí gan ni tó dẹ̀ fi dá májẹ̀mú. Ṣùgbọ́n ṣé wàá rẹ̀ ọ̀pọ̀lọpọ̀ májẹ̀mú yẹn, ẹ wò tá a bá rántí ìta kàǹsì nípa ti ẹ ẹ májẹ̀mú tí Ọlọ́run bá Nóà dá on behalf of the world. Ọlọ́run sọ pé láti ìrandíran, perpetual generations. Ẹ̀rí Ọlọ́run sọ pé òní fún mi, kò sí bí flood ṣe pọ̀ tó, Ọlọ́run ní fi flood payé rẹ̀. Ó ti sọ nínú ọ̀rọ̀ rẹ̀. Now, wọ́n sọ fún wa pé májẹ̀mú yìí, fún àpẹẹrẹ, mo ní ti ayérayé ni. Fún àpẹẹrẹ, ẹ ẹ májẹ̀mú tí Ọlọ́run bá bàbá wa Abrahamu dá nínú ìwé Genesis orí 17 ẹsẹ̀ 7, ìyẹn Genesis chapter 17 verse 7. Bíbélì sọ pé èmi ó sì gbé májẹ̀mú mi kalẹ̀ láàrin tèmi tìrẹ àti láàrin irú ọmọ rẹ lẹ́yìn rẹ ní ìran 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 wọn, ní májẹ̀mú ayérayé láti máa ṣe Ọlọ́run rẹ àti ti irú ọmọ rẹ lẹ́yìn rẹ. Ẹ jẹ́ ká kà lóyìnbó kó lè clear díẹ̀. Ó ní, "And I will establish my covenant between me and you and your descendants after you in their generations for an everlasting covenant." So ó máa àṣà ìdí májẹ̀mú ni pé àti ti ayérayé ni. Ṣùgbọ́n wà bẹ́ẹ̀ o. Nǹkan mi fẹ́ sọ fún ẹ nípa májẹ̀mú Ọlọ́run sí ènìyàn ni pé Ọlọ́run kì í da májẹ̀mú, kò ṣeé ṣe fún Láti dá májẹ̀mú, ṣùgbọ́n ènìyàn á máa dá májẹ̀mú tó ní pẹ̀lú Ọlọ́run. Abẹ́ gbọ́, mo ní Ọlọ́run, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni sà, Ọlọ́run kì í dá májẹ̀mú. Kò ṣẹlẹ̀ rí. Ènìyàn tó bá dá májẹ̀mú yẹn ló máa ń sábà dá májẹ̀mú. Tó lọ́ba ní ẹ̀rọ yìí ó jẹ́ kó dúró síbi tó dúró sí o, but nǹkan báyìí ni mo retí lọ́wọ́ rẹ o. Ẹ̀rí àti rí dáadáa fún àpẹẹrẹ láàrin májẹ̀mú láàrin Ọlọ́run àti wòlíì Élì. Ẹ jẹ́ ká lọ kà á nínú ìwé Sámúẹ́lì kìíní orí 2 ẹsẹ̀ 30. Ṣẹ́rí ẹsẹ̀ yìí, First Samuel, mo rántí ọ̀rọ̀ kan ni, ẹ má bínú. First Samuel chapter 2 from verse 17. Ẹ yo, First Samuel chapter 2, no, ṣé verse 17 ni, ẹsẹ̀ 27, láti ẹsẹ̀ 27 títí dé ìparí. Mo lè kà lórí. Mi ò like kí n máa há nǹkan sórí, torí pé nǹkan tó wà lọ́pọlọ ti pọ̀ jù. Mi ò like kí n máa há nǹkan sórí láti kékeré ni. Ṣùgbọ́n bàtà wà ní kékèké, ẹ wò ó, mo tún rán, ẹ má bínú, mo fẹ́ yà gẹ̀rẹ̀ díẹ̀ ni. Ẹ rí, ẹ má bínú, ẹ má bínú mà, mo fẹ́ yà gẹ̀rẹ̀ díẹ̀ ni. Ìdí mo fẹ́ yà gẹ̀rẹ̀ díẹ̀ ni pé tí n bá tọ̀rọ̀ kan bá ti ń gbinú mi, máa fẹ́ ń sọ jáde. Ẹ wo nígbà tá a wà ní kékèké, àwọn bàbá wa ní Olúwa láyé ìgbà yẹn máa try o. So, a ní ṣọ́ọ̀ṣì ọmọdé ní CAC Oníyanrìn, ibẹ̀ ni mo ti dàgbà ní kékeré. Tó bá ní primary one ní school, tó bá dé ṣọ́ọ̀ṣì níjọ́ Sunday, primary one ló ń lọ ní ṣọ́ọ̀ṣì ọmọdé. Torí ṣọ́ọ̀ṣì wa CAC Oníyanrìn ní ṣọ́ọ̀ṣì ní náà, ní ṣọ́ọ̀ṣì ní compound, wọn kó wa sí class one. Class tó wá gbé primary seven ló wà, ṣé seven wà ní? Ṣé primary six ló wà? Primary six ló máa wà ní. Tí wọ́n ti wá fẹ́ jáde wọ secondary school, wọ́n wá ṣe, a máa ṣe àjọ̀dún àwọn ọmọdé tó yẹ pé wọ́n a máa graduate lọ sí church àgbà. Ẹ wò ó, mi ì tẹ̀rù bóyá irú ẹ̀ ṣẹlẹ̀ mọ́ nsìn. Ṣé ṣọ́ọ̀ṣì ọmọdé yẹn, ibẹ̀ ni a ti mọ Bible, kì í ṣe sìn. Bàtà wà ní kékèké yẹn ní gbogbo eléyìí, ní gbogbo eléyìí, gbogbo àwọn kan báyìí àkàgbà tí mo tún tí mò ń kọ eléyìí sílẹ̀, mi ì tiẹ̀ Bible tí mo fi kọ́ tán. Ìyẹn Samuel kìíní orí 2 ẹsẹ̀ 30, First Samuel chapter 2 verse 30. Ó sọ pé nítorí náà Olúwa Ọlọ́run Ísírẹ́lì wípé èmi ti wí nítòótọ́ pé ilé rẹ àti ilé bàbá mi ni yóò máa rìn níwájú mi títí. Ṣùgbọ́n nísinsìnyí Olúwa wípé kí a máa rí àwọn tó bu ọlá fún mi ni èmi ò bu ọlá fún, àti àwọn tí kò kà mí sí la ó ṣe aláìkàsí. Tẹ́ bá wo májẹ̀mú tí Ọlọ́run dá bá wòlíì Élì dá ń bẹ̀ yẹn, ó ní nítorí náà, ó ní Olúwa Ọlọ́run Ísírẹ́lì wípé èmi ti wí nítòótọ́ pé, yẹn ni pé Ọlọ́run ti bá dá májẹ̀mú tẹ́lẹ̀ pé ilé Élì àti ìdílé Élì wọ́n jẹ́ àlùfáà níwájú òun títí. Ọlọ́run wa ní ṣùgbọ́n nísinsìnyí Olúwa wípé òun ti cancel ẹ̀ kí a má rí. So ẹ rí i pé ènìyàn ló máa ń dá májẹ̀mú Ọlọ́run. So májẹ̀mú wà títí láyé o, ṣùgbọ́n tí ènìyàn bá dá májẹ̀mú Ọlọ́run, Ọlọ́run á cancel ẹ̀. Contract ni. Ó dẹ̀ máa ń ní àwọn òté, ó máa ní àwọn kan tó ń fi tì í. Abẹ́rẹ́, ó ní àwọn tó bu ọlá fún mi ní èmi ó bu ọlá fún, àtàwọn tí ò kà mí sí, òun náà ò ní kà wọ́n sí. Abẹ́rẹ́ bẹ́yẹn. So ó fi yé wa wípé májẹ̀mú tí à ń sọ̀rọ̀ rẹ̀ yìí, Ọlọ́run fẹ́ kó o dá o, ṣùgbọ́n tó o bá dá, o máa cancel ẹ̀. Now, ṣé wá rí eléyìí tí mo fẹ́ sọ, ibẹ̀ gan ni ẹ̀kọ́ mi ti bẹ̀rẹ̀. Ìṣẹ́jú mẹ́rin mo ti lò ẹ́ ṣe, ibi gan lẹ̀kọ́ ti bẹ̀rẹ̀. Ṣé ẹ rí àwọn èèyàn mọ̀ pé májẹ̀mú ó ní agbára ju bọ́n ṣe máa ń sọ lọ? Wọ́n fẹ́ gbàdúrà, ó yá, gbogbo májẹ̀mú èyí tí ayé bá mi dá, èyí tí kìnìún bá mi dá, irọ́ o. Gbogbo májẹ̀mú kọ́, májẹ̀mú kò sí májẹ̀mú tí ò lórúkọ tiẹ̀. Tó o bá mọ orúkọ, tó o bá mọ májẹ̀mú tó o wọ̀, ó máa nira láti gbàdúrà jáde. Fún àpẹẹrẹ, òun wá yàn lọ, o ò mọ orúkọ ẹ̀, ó máa nira láti dá mọ̀, o ò rírí, o ò dẹ̀ mọ orúkọ ẹ̀. Praise the Lord. Ṣé ẹni téèyàn ò bá mọ nǹkan, kí ni mo lè fi wé ná? Ẹni tí ò bá ní òye nǹkan, òye, ìmọ̀dẹ̀dá o. Jẹ́ kí a ṣe rí, mo bá ẹnìkan sọ̀rọ̀ lọ́jọ́ kan, jẹ́ kí n lo àpẹẹrẹ arákùnrin yẹn. Mo bá ẹnìkan sọ̀rọ̀ lọ́jọ́ kan, mo ní ẹ̀sà, ọ̀rọ̀ tẹ́ bá mi sọ ìbáyìí májẹ̀mú ni. Wọ́n ti ṣe májẹ̀mú kan lẹ́yìn yín. Ẹ ń ní ká máa bírèkì ẹ̀ báyìí. Mo ní kò rọrùn bẹ́ẹ̀. Ó ní kí ló dé? Ọlọ́run lè ṣe ohun gbogbo, ó lè ṣe ohun gbogbo bẹ́ẹ̀ sí kóòtù bẹ́ẹ̀ ni. Mo ní ẹ ká báyìí yẹn dáadáa ni, ibi tẹ́ kóòtù fún mi, ẹ̀yin ò ká dáadáa ni. Nípa bẹ́ẹ̀ ṣe kóòtù ẹ̀gẹ́ ẹ̀ mọ́. Yẹ ká lọ ṣe káka. Òun náà wá ṣe, mo wá ní ìtẹ́jú bẹ́ẹ̀ ni sọ́ńbì ni. Lóòótọ́ Ọlọ́run lè ṣe ohun gbogbo bẹ́ẹ̀ ni. Ṣùgbọ́n àwọn kan wà, ó ti ní ká béèrè gbogbo àwọn nǹkan wọ̀nyí tá a ti ọrùn tẹsẹ̀ bọ̀, tapá ti kinní kan bọ̀ yìí. Ọ̀pọ̀lọpọ̀, mo bá ọmọ kan sọ̀rọ̀, mo ní èmi tó ń wò yìí, Iṣẹ́ pásítọ̀ wù mí, mo yín bẹ́ sọ, Ọlọ́run dẹ̀ jẹ́ mi lẹ́rìí ẹ̀ o. Nígbà tí wọ́n tí màmá Fẹ̀yìntọ́lá ẹ ní Àkúrẹ́, àwọn wòlíì nìyẹn. Wọ́n ń dẹ̀kan ní míjọ kan, à ń ṣe special anthem ni, dìgbì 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 dìgbì, instrument ń lọ bí bàtà ṣe tán báyìí, àwọn ènìyàn fò dìde, wọ́n jó wọn àti tán. Ah, màá ní ó dẹ̀ dùn mí, orin yìí ò lè pẹ́ títí, orin tó ń sọ tó orin tó ń kọ yìí kò lè pẹ́ títí, gbogbo ìta ìdùrù tẹ̀ǹtẹ̀ yìí kò lè pẹ́ títí, kọ́là ni mò ń wò lọ́rùn ẹ̀ yìí. Mo ní èmi mo mà bínú jọ ìjọ tí mo kọ́ sọ, mo mà bínú jọ yẹn o, ó mà ti bí mi nú jù o. Ẹ mọ̀ díẹ̀, má sọ díẹ̀. Èmi ò mọ̀ wípé wọ́n ti dá májẹ̀mú kankan tó bí mi. Májẹ̀mú, oh God, màá fún wa ní àwọn àṣírí díẹ̀ díẹ̀ lórí májẹ̀mú kan tó bí mi rárá tọ̀ náà ti fi mí dá májẹ̀mú. Olúwa, ẹ mọ̀ pé àbíkú yọ wá lẹ́nu lé wa, bá ti fún mi lọ́kùnrin bí obìnrin bẹ́ẹ̀, èmi náà fún yín padà. Àti ẹ̀ orúkọ tí ọmọbìnrin yẹn jẹ́, èmi náà fún. Ìtàn tí wọ́n àwọn òbí mi sọ fún mi, èmi náà fún àwọn ajẹ́ Samuel. Èmi ò tiẹ̀ gbàgbọ́ pé ìdí ẹ̀ ni pé pásítọ̀ ni bàbá mi. Nígbà tí mo dẹ̀ wá wo ìgbé ayé wọn, Ọlọ́run dáríjì mi. Tán bá ti wá já ní sùkúl, ojú máa ń tì wá àti náwó nítorí àwọn olóúnjẹ máa ń ṣẹ̀ṣẹ̀ ń jì lọ́wọ́ wa. Àwọn kan tó bí mi nínú yẹn nígbà yẹn lọ́wọ́ rí àwọn sùn máa ti máa wọ sùn igbá a ní silver plate báyìí, silver plate wọ́n fi ń gba ọ̀rẹ́ ńgbà yẹn. Àwọn akó coins akún gbélé gbélé pásọ̀ lọ́wọ́, àbá pásọ̀ lọ́wọ́, ẹ máa rọ sápò, ẹ wà kó sọ rọ sápò, àpò heavy weight, ẹ àpò kìíní á gbé weight, àpò kejì á gbé weight. Máa kàn wò pé ṣáyé lélẹ́yìí, ṣáyé lélẹ́yìí. Mo ti rárá pàtàkì àwọn kékeré nígbà táwọn daddy wa bá tó bá ń po tíì, daddy wa like ṣe Nescafe, oh God, wọ́n like coffee gan-an. Wọ́n ti wá bu coffee yẹn báyìí, ìgbà mi ò ní fi mílíkì sí. Àwọn ò mọ̀ pé coffee is kọ́ máa fi mílíkì sí is ó tó lójú bí mílíkì ṣe máa ń wọbẹ̀. Wọ́n lè mú lásán, wọ́n lè fi mílíkì díẹ̀ sí mi, àwọn ò mọ̀. Bọ́tá wọ́n ti wá wọ́n Peak Milk ayé, ah, Peak Milk ayé jọ, wọ́n á bù sí síbí báyìí, wọ́n á dà á, wọ́n á tún báyìí, wọ́n dà á. So èmi máa wọ̀n pé wọ́n mẹ́jọ pé òṣì ló bá wọn débẹ̀, pé ha, káì káì. Ó kàn díyọ́ kan mi mọ̀ bí mo ṣe láwùjọ yẹn pé ah, èmi ò lè gbẹ́rù gbé ayé báyìí, tẹ́mi náà bá dàgbà, mílíkì kan tí kan ní àṣẹ ẹ̀tàn ni mo ń tọ́ra mi jẹ. Tí báwo mo ṣe lè fẹ́ mu tíì kọ́ọ̀pù kan, kí n da mílíkì, kí n da odi tí mílíkì sí i, ah ah, láì ṣọ̀tà jẹ́ bẹ́ẹ̀ ni ẹ̀rí. So kò jẹ́ kí iṣẹ́ yẹn tiẹ̀ wù mí. Iṣẹ́ kan máa fún pásítọ̀ ní tọ́rọ́kọ́bọ̀ kò wù mí. Àṣé mo tọ́ra mi jẹ ni, àṣé májẹ̀mú ti wà. Nígbà tí iṣẹ́ wa bẹ̀rẹ̀ gan, téèyàn ti kàwé dé ibi tó yẹ kí ọmọkùnrin kàwé dé, Olúwa bá bẹ̀rẹ̀ iṣẹ́ gbo, Olúwa bẹ̀rẹ̀ iṣẹ́ ayé. Oh God, ó wá dàbí pé wọ́n àwọn ayé gbé sí àtìmí, kò sí àṣeyọrí kankan. Májẹ̀mú, ah, mo ní mo fẹ́ kàbí kan sí wa ni o, bọ̀ mo ń pèsè ọkàn sílẹ̀ ni o, torí wọ́n o lè wò pé ọ̀pọ̀lọpọ̀ Kìrìsìtẹ́nì máa ń wò pé kí mo ti gbàdúrà gbàdúrà gbàdúrà, ǹjẹ́ o tiẹ̀ wádìí bóyá májẹ̀mú kan wà? Ah, a ní luck jura wa lọ, a ní oore ọ̀fẹ́ jura wa lọ, torí tí n bá mọ̀ ni, ah, bóyá màá ti di special prayer warrior láìsí nǹkan kan. Àdúrà kò síbi tá a ti gbàdúrà dé. A máa tilẹ̀kùn mọ́rí ń jọ́ mi, a máa gbàdúrà. Ọlọ́run fi kíní kan jíǹkì irú ẹ̀mí báyìí, torí gbà táwa jẹ́ ọmọ ìjọ, àrí pásítọ̀ kan bá sọ̀rọ̀. Mo jẹ́ nìkan tó jẹ́ pé morally tó bá sound mi lè fọ̀rọ̀ mi lọ. Ẹ mo sorry láti sọ̀rọ̀ yẹn. Mi mọ̀ báwọn Kìrìsìtẹ́nì ò jẹ́ kí n wúrú nǹkan mẹ́rin. If you are not sound morally, mi ì tẹ̀lé bẹ́ẹ̀ sọ̀rẹ́. So irú ìṣòro tí mo ní nìyẹn gbà táwa ń lọ church, tá a jọ ọmọ ìjọ. Ẹ wọ èèyàn ọmọ Ọlọ́run, àgbàdo ẹ̀ dákun, àṣemájẹ̀mú ni. Mo sọ fọ́gbẹ́ni ẹ, mo ní à mọ́tò tí o bá dá májẹ̀mú tán, bóyá ti fi ọ́ dá májẹ̀mú. Ọkùnrin ní kò possible kán fi yàn dá májẹ̀mú kéèyàn máa mọ̀ nípa ẹ̀. Ó dà, ẹ lọ tún rò ìjọ tẹ bá rò ó. Wọ́n ní kí n prove ẹ̀. Mo ní mi ní àti prove anything fún ẹ. Mo sọ fún ẹ, Bíbélì sọ bẹ́ẹ̀ ni. Ó ní bolówà, mo ní lọ wá, torí pé o gbómi lẹ́nu, ó yà lọ wá. Ó wá tó ọ̀sẹ̀ 3, ó lóun ò rí. Jẹ́ ká kakẹ́rẹ́ kan ní Bíbélì, ẹ máa understand kan tí mo sọ gbà májẹ̀mú. Ibi tí àdúrà wa ti máa bẹ̀rẹ̀ ní ọjọ́ Wednesday. Ẹ ká lọ sínú Bíbélì, Deuteronomy orí 29 ẹsẹ̀ 14, Deuteronomy 29:14 and 15, Deuteronomy 29:14 and 15. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká kà ní òyìnbó. The reason, ìdí ni pé òyìnbó wa máa wà precise. Ọ̀rọ̀ kan tó òyìnbó bá fẹ́ sọ kò ní version míì, but Yorùbá, tá a bá sọ̀rọ̀ Yorùbá kan, ó ní version míì. Ẹ ká kọ́ kà lóyìnbó ní, "I make this covenant and this oath not with you alone."
Ṣé ẹ̀yin gbọ́ Yorùbá yìí? Kì í sì ṣe ẹ̀yin nìkan ni mo bá ṣe májẹ̀mú yìí àti ìbúra yìí. Ṣe pé Yorùbá ò sọ dáadáa? Tẹ́ bá wò lóyìnbó kì í, ó ní, "I make this covenant and this oath not with you alone." Ẹsẹ̀ 15, "But with him who stand here with us today." Hey, Ọlọ́run, Mósè àtàwọn ọmọ Ísírẹ́lì ló dábìrà yìí o. Ọlọ́run, Mósè àtàwọn ọmọ Ísírẹ́lì náà wà bẹ́ẹ̀. Wọ́n ní, "I make this covenant and this oath not with you alone, but with him who stand here with us today before the Lord our God." Ṣe tí mo àwọn tó wà ń bẹ̀? I make this covenant and this oath not with you alone. So ẹnìkan ti wà ń bẹ̀, Mósè ti wà ń bẹ̀. Wọ́n tún fa àwọn míì kò májẹ̀mú náà. "But with him who stand here with us today before the Lord our God, as well as with him who is not here with us today." So nígbà tí àwọn brother yẹn kà, wọ́n lanu sílẹ̀ báyìí. Mo ní, "Ah, ǹjẹ́ nínú Báìbù yín?" Ah, wọ́n ló wà nínú Báìbù wọn. Mo ní, ṣé ẹ tún ní Báìbù nínú fóònù, lórí fóònù ní yẹn? Ṣé ẹ ní version mi lórí fóònù ní dáadáa? Ẹ tún ṣì kẹ́ tún kà á. Wọ́n lè ṣe májẹ̀mú lẹ́yìn èèyàn kó má mọ̀, wọ́n fàyè ẹ̀dá májẹ̀mú. Abẹ́rẹ́ báyìí. I make this yẹn pé I make this covenant and this oath not with you alone, but with him who stand here with us today before the Lord our God, as well as with him who is not here with us. So ẹni tí ò sí níbẹ̀ yẹn, bóyá agree o, bóyá kò agree o, wọ́n ti fi ayé ẹ̀dá májẹ̀mú. What will he do tí ò bá mọ̀? Kí lẹ́rù bó máa ṣe tí ò bá lára alẹ́ tó sọ fún? Ibi tí májẹ̀mú lè sí nìyẹn. Ibi tí májẹ̀mú lè sí nìyẹn. Ibi àdúrà wa àkọ́kọ́ sì nìyẹn lágbára Kristi. Àwọn májẹ̀mú ẹgbẹ́ ṣe pé kì í ṣe kókó bí tí mo ẹ̀kọ́ kan mo fẹ́ kọ́ wa tí mo pè ní májẹ̀mú ilé rẹ̀, the covenant of his house. Ṣùgbọ́n ibi tá àdúrà wa ti máa bẹ̀rẹ̀ òun ni àwọn májẹ̀mú tá a ṣe nígbà tá a mọ̀, nígbà tá a mo sọ̀rọ̀ kan fún àwòtọ́ dẹ̀ ni mo sọ sórí yẹn fún mọ́mì kan. Ṣé kìí ṣe Amẹ́ríkà ni mọ́mì yẹn wà ní? First time tá a máa jọ sọ̀rọ̀ ni wọ́n béèrè. In fact, wọ́n da question wọn kò tí ì tán, wọ́n ti náà máa list ẹ̀ fún mi ni. Inú mi dẹ̀ dùn bẹ́ẹ̀, mo láìpẹ́ tó máa béèrè béèrè. Wọ́n béèrè béèrè nípa personal life wa, báwo la ṣe ń ṣe léyìí, báwo la ṣe ń ṣe léyìí. Àdẹ̀ ń fi inú kan dá wọn lóhùn. Wọ́n béèrè débì kan, mo á sọ fún ọmọ ní, ẹ jẹ́ kí n sọ ìtàn mi díẹ̀ fún yín. Bí o tí n bá lọ ń gbòòrò, tí n bá lọ ń gbòòrò, kò sí nǹkan tẹ́ fi lè mọ̀ pé pásítọ̀ ni àfi tó bá ti mọ̀ mí tẹ́lẹ̀, tó mo ṣe máa múra náà ni. Mo sọ fẹ́ nìkan pé mo ní suit bíi mẹ́ta, mi tẹ̀ rántí ijọ́ tí mo wọ̀ wọ́n gbẹ̀yìn. Suit wọn gan, wọ́n force ẹ̀, wọ́n rà fún mi ni, wọ́n force ẹ̀ fún mi torí mo like aṣọ Yorùbá, mo like aṣọ Yorùbá gan torí mo like ọmọ Yorùbá ni. Ẹ má bínú, ẹ̀yin lè jẹ́ alákọ̀wé, ẹ̀ pé village lèmi ti dàgbà, ará oko lẹ̀, ará oko la wa. Ṣùgbọ́n ibi tí mò ń lọ kọ́ yẹn, ibi tí mò ń lọ ni pé tó bá ní ká sọ pé iṣẹ́ yìí, àwọn wo ni iṣẹ́ pásítọ̀ wù mí sí lára wọn? Rárá, àwọn, in fact, wọ́n lè mọ̀ mí dáadáa, àwọn tó mọ̀ mí dáadáa Àkúrẹ́ náà ti lè verify ọ̀rọ̀ tí mo sọ yẹn jù ní Ondo State ní Nàìjíríà. Wọ́n bá ti ń sọ̀rọ̀ is the last thing tí mo bẹ̀bẹ̀ fún. Ṣùgbọ́n nígbà tí ìṣòro dé, tá a kú kàwé tán, àwa ń ṣiṣẹ́. In fact, iṣẹ́ tèmi tún unique. Tí n bá ṣiṣẹ́ níbi kan, tí n bá gba salary, èmi kọ́ máa gba salary oṣù kejì, torí kóṣù yẹn tó tán, wàhálà ti ṣẹlẹ̀. Wọ́n á ti wò pé àwọn oná fẹ́ lé èmi number one the list. Kò sí bí àwọn èèyàn ṣe plead fún mi tó bá ọ̀gbẹ́ni yóò wọn kankan, irọ́ ni. Wọ́n á ṣà wá ọ̀rọ̀ kan ṣá, wọ́n á ṣà lé mi dànù. Máa sọ kí nìkan fún àwọn Kìrìsìtẹ́nì pé tí nǹkan ò bá lọ bó ṣe yẹ kó lọ, má sọ pé ó normal, má sọ pé Nàìjíríà gan jẹ gbèsè, ó jẹ gbèsè, ó jẹ òun pile gbèsè jọ. Wọ́n á ní àjàgbàdo ní Nàìjíríà gan jẹ gbèsè, ìgboro ló lè nù ó. Ọlọ́run tó fìdí àwọn èèyàn tiẹ̀ ní ìgbà èèyàn, ṣé kò sí mọ́ ni? Ẹlòmíì gbàdúrà lórí nǹkan kan odidi ọdún 4, ó sì ń gbà lọ́sẹ̀ lọ́ba pásítọ̀ bọ́lá àwọn agbára òkun ilé. Mọ́mí kan sọ̀rọ̀ kan fún mi, ẹ̀rù bà mí. Ẹ ṣe pé ìgbà mo sọ kíní kan lẹ́jọ́ mẹ́ta, mo ní ìgbàgbọ́ mi ni pé ohun tá a ti mọ̀, ah, I try àṣà àti ẹ̀ tí ì gbọ́ nǹkan kan. Ṣe bí ṣe ń fẹ̀ sí là ń pàdé àwọn new people náà, wọ́n á sọ̀kan tó ju wọ́n rí. Ẹ gbọ́, pásítọ̀ ìjọ tá a mọ̀ sáládùá, mi ní dárúkọ church, but mo wà disappointed tó jẹ́ ìjọ tí mo fẹ́ràn. Ọmọ ìjọ yẹn wá ní problem pẹ̀lú ọkọ ẹ̀, ṣùgbọ́n ọmọ ìjọ yẹn ti ń lọ sí white garment tẹ́lẹ̀. Pásítọ̀ yẹn wá ó dẹ̀ wọ́n dẹ̀ pẹ́rẹ́ ní Pentecostal, wá ní à iṣẹ́ tó lé ní iṣẹ́ àwọn ní white garment ló máa jẹ́ o. Ṣùgbọ́n ọkọ ẹ̀, church tó lọ nìyẹn kó tó wá oní so ní Nǹkan tá a máa ṣe báyìí ni pé ètò iṣẹ́ tó le ni màá máa wá, àti máa wá wòlíì irú ìjọ wọn yẹn ni a bá ṣe ètò iṣẹ́ tó le. Àwọn mìíràn wà náà wọ̀ wí, ẹ gbọ́, tí báwo la ṣe lè rí kan sáàrọ̀ tí máa yín sọ yìí? Àbẹ́rí nígbà tó ìṣòro yẹn le tó tún wá lọ bá pásítọ̀, ohun tó ń sọ gan-an bí ọ̀rọ̀ abunú ṣá ló tún wá ń sọ wá gbà, nǹkan tó ń sọ yìí kò relevant pẹ̀lú Bíbélì. Àbẹ́rí mọ́mì kan sọ fún wọn ní àgbàtà àgbà tí àwọn ní ìṣòro wọn, pásítọ̀ ti gbàdúrà, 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 gbàdúrà orí ẹ̀ àgbàtà àwọn àdújọ kan, àwọn kan lọ bá pásítọ̀, ẹ sà, kí ni a lè ṣe sí kinní? In fact, obìnrin yẹn ló ń lanu nígbà tí pásítọ̀ ṣọ́ọ̀ṣì ẹ sọ fún pé kò sí kó má lọ bọ Ògún o, pé ìdílé Ògún ló ti wá, ìdílé Ògún ló ti wá, sọ kò sí kó má lọ bọ Ògún yẹn, bóyá ẹ̀mí yẹn ni ò jẹ́ kọ́kàn ẹ balẹ̀. Obìnrin yẹn lòun ò lè sùn mọ́jú abẹ́ ìtorí. But mo sọ fún ẹ, mo fẹ́ fi dá ẹ lójú pé kò ní fi ṣe irú májẹ̀mú tá a lè dá on your behalf tọ́lọ́run lè fà ìjáde kó mbẹ́. Mi tí ì mọ irú májẹ̀mú bẹ́ẹ̀. Ẹ jẹ́ kí n sọ kíní kan fún wa, ọ̀rọ̀ ẹnu náà fi ń dá májẹ̀mú o. Ọ̀rọ̀ ẹnu náà fi ń dá májẹ̀mú. Ọ̀rọ̀ dẹ̀ ní agbára ju ènìyàn fúnra ẹ̀ lọ. Bóyá o mọ̀, ọ̀rọ̀ tó jábọ́ lẹ́nu ẹnu Ọlọ́run ó lágbára ju Ọlọ́run fúnra ẹ̀ lọ. Àwọn ló sọ bẹ́ẹ̀ o, kì í ṣe mi mo sọ o. Ọlọ́run sọ pé òun gbé ọ̀rọ̀ òun ẹ̀rí dájú orúkọ. Ọ̀rọ̀ Ọlọ́run ní agbára gan. So tí ọ̀rọ̀ Ọlọ́run bá lágbára gan ju Ọlọ́run fúnra ẹ̀ lọ, tí a bá ní access sí ọ̀rọ̀ yẹn, kí ló lè dùn wájú ẹ̀? Kò sí, kò sí. So mo fẹ́ kó fi ọkàn sí i pé sórí ìsìn tí mò ń sọ̀rọ̀ yìí gan ló yẹ kí ìgbàgbọ́ ẹ̀ kó tún wá bẹ̀rẹ̀ sí le báyìí pé yes, this is my time, èmi ló kàn báyìí. Bí mo ti fẹ́ kí ọkàn ẹ̀ máa sọ, in fact, ẹnu ẹ̀ gan fẹ́ kó máa sọ sílẹ̀ bẹ́ẹ̀ pé this is my time. Mo ti ń bá ìwọ, mo fẹ́ kó dárúkọ ẹ̀, bójá àìsàn ni wò, jẹ́ kí n sọ nǹkan fún ẹ. Àwọn àìsàn kan wà tá a sọ fún ẹ pé wàá máa bá, wàá máa maintain ẹ̀, wọ́n sọ bẹ́ẹ̀ sáwà náà rí ẹ yòó nígbà kan tí ta collapse ẹ ó ti pẹ́ díẹ̀ báyìí àti ti bẹ̀rẹ̀ wọn àánú rárá, ṣùgbọ́n iṣẹ́ wa pọ̀ ńgbà yẹn níjọ tá a wà. Wọ́n kọ̀ kó wọ́n tún wọ́n ṣàrí pé a lè ṣe, a lè ṣe, a lè ṣe. A kò collapse nígbà tá a máa wo BP wa, wọ́n ní ah, doctor ẹni ẹ pé ẹ ní stroke, pé ògo orí ọ̀fẹ́ ọ ah ah, pé òun ò rí ẹni tó rí ìdí nǹkan tẹ́ rí ìdí tí ò ní stroke. Well, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, a ní stroke. Ṣùgbọ́n bàtà wọn á fún wa, táwọn á sọ fún wa pé ẹ pastor, ẹ máa ṣe jẹ́jẹ́ o, torí irú sickness yìí ẹ máa maintain ẹ, ẹ máa maintain ẹ. Mo á wẹ̀ ẹ gbọ́, mo ní ẹ ṣàì dúró náà. Ọlọ́run mo yọ ọdún tí màá lò láyé now, kí n wá káwá yọ ẹ tí mo ti lò kúrò, ah, màá máa maintain ẹ tí mo ní kì í ṣe mi, àfi tọ́lọ́run ò bá kí n ṣe Ọlọ́run lóko àtọ̀ Ọlọ́run lọ. Àṣà àtẹ̀tí ìbẹ̀rẹ̀ iṣẹ́ nígbà tí iṣẹ́ wa bẹ̀rẹ̀ gan lójú méjèèjì, torí gbà yẹn báyìí táwọn ọmọ bá ti ní ẹ lọ rest, màá ní kí lè fẹ́ rest fún, torí òru mo máa ń ṣe ń gbà yẹn. Bá ti sùn láago 9, tó bá ti di 12, alarm ti jí mi, ibẹ̀ mo orí kọ̀ǹpútà ni mo máa wà títí aago 5:30 fi máa lò. Àdè máa sùn, tó bá ti sùn bá di 6:30, one hour later, wọ́n á lago àdúrà lé wa. Bọ̀tọ̀ wà àárọ̀ gbà mí tí a bá jáde, a máa fọrùn kọ́lẹ̀ tó káwọn kan máa lọ sùn bí one hour báyìí àti lajú ẹ ní gbogbo àyẹn. Ṣùgbọ́n nísìn, ṣùgbọ́n àwa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé tó bá jẹ́ pé à ń bá àgbà níjọ́ yẹn pé a fẹ́ máa manage ẹ̀ ni, bí wọn náà ṣe gbà, à ní lè ṣe one tenth tá à ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí. So mo fẹ́ kó gba Ọlọ́run gbọ́ pé kò sí ohun tí Ọlọ́run ò lè ṣe. Tọ́lọ́run bá ní kò sí nǹkan tóun lé, ó ní ohunkóhun aṣòro ṣe fún mi láti ṣe bí, kì í ṣe pé ó sọ out of for talking sake, torí àwọn míì máa ń sọ̀rọ̀, wọ́n sọ̀rọ̀ káṣá máa sọ pé òun sọ̀rọ̀. Ọlọ́run kì í ṣe bẹ́ẹ̀. Tọ́lọ́run bá ti sọ̀rọ̀, ohun tó sọ yẹn gan, ó yẹ kó dì mú gan ni pé now tí ò bá wá rí bẹ́ẹ̀, wàá máa wò pé ah, kí ló ṣẹlẹ̀, ṣe bẹ́ẹ̀ yìí ti sọ bẹ́ẹ̀, now kí ló kù mí kù tí mi ti ṣe? Òun ló yẹ kó máa béèrè. Mo fẹ́ sọ ọ̀tọ̀ fún wa wípé kò sí bí májẹ̀mú ogun ṣe le tó, ogun tó ní májẹ̀mú ṣe le tó, Ọlọ́run máa break ẹnu àdúrà wa tá a fẹ́ gbà next, torí májẹ̀mú ní kókó àdúrà yẹn. In fact, níjọ́ Wednesday yẹn, o gbọ́dọ̀ yà sọ́tọ̀ fún àwẹ̀. Ó gbọ́dọ̀ jẹ́ ọjọ́ tó jẹ́ pé ẹnìkan ni ò ní gbà. So bó ṣe àìsàn ni, tí àìsàn bá ní òun ò ní gbà kó ṣàyé ẹ, ìwọ náà sọ pé àìsàn ibí yìí ni bus stop tó ti máa bọ́lẹ̀ ní mọ́tò mi, ìrìn àjò láyé, mọ́tò ayé ẹ, wàá sọ fún wàá ní Wednesday ló máa bọ́lẹ̀ o, tó gbọ́ ohun tó bá fẹ́ ṣe máa da lára báyìí. Màá dẹ̀ fẹ́ jẹ́ kó lọ ṣe test ẹ dáadáa, kó confirm pé àìsàn yẹn ni. Lágbára Ọlọ́run ni, kò sẹ́ni kankan tó lè ṣe nǹkan kan fún ẹ. Tèmi tí a kúnlẹ̀ tí Ọlọ́run ni. Ẹ̀rí bó ṣe gbèsè, bó ṣe ọ̀rọ̀, bó ṣe ìgbéyàwó tó dáa, bó ṣe iṣẹ́.
Gbogbo ẹ̀yin tẹ̀ ní ìwé ìgbélú, ẹ yo ìwé tán fi reject yín yẹn, ẹ gbé wá síbi àdúrà yẹn. Nínú yàrá yẹn náà ni má ní kó gbé wá mi ní kó wọ mọ́tò máa bọ̀. Ẹ gbé wọnú àdúrà yẹn láti àárọ̀ Wednesday, kó o ti bẹ̀rẹ̀ sí bá a sọ̀rọ̀ pé ìwọ wákàtí kan péré tá a máa dàbò ẹ, bọ́ǹbù ni o, tètè máa lọ báyìí torí ìbọn lèmi sì ń lò báyìí, bọ́ǹbù máa ṣẹlẹ̀ lálẹ́. Máa sọ fún bẹ́ẹ̀, something great is going to happen. Gbogbo àwọn májẹ̀mú ìkọ̀kọ̀ tó lọ ń gbàdúrà ẹ̀rọ, ó ṣẹlẹ̀ sẹ́mi náà ni mo ṣe ń sọ fún ẹ yìí. Àwọn májẹ̀mú àṣẹ àwọn òbí mi ti fi mi dá májẹ̀mú kan. Mo dúpẹ́ pé ọ̀dọ̀ Ọlọ́run náà dá májẹ̀mú yẹn sí wọn, àwọn àtọ́lọ́run kì í ṣe àwọn àtẹ̀sù. Ṣùgbọ́n báyẹn náà tí mo ti sọ rí dáadáa, a dẹ̀ lọ báyìí ìgbà tó yẹ pé ogun yẹn wá wọ ọ̀run báyìí, a dẹ̀ ń lọ ṣọ́ọ̀ṣì, a dẹ̀ ń ṣe àwọn nǹkan tó yẹ ká ṣe ní ṣọ́ọ̀ṣì, à ń ṣe àti ẹ̀ṣẹ̀ kọjá nǹkan tó yẹ ká ṣe ní ṣọ́ọ̀ṣì. Wọ́n á wá wò pé kí ni apá yẹn, àdẹ̀mọ́lé aláwọ̀ àmọ́lé oníṣègùn ẹ̀sà ìjọsà nǹkan bá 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 ni mo rí ìran bẹ̀rẹ̀. Mo ní mo ti sọ ọ̀rọ̀ lórí yẹn, mi fẹ́ waste time mọ́. Ìran bá bẹ̀rẹ̀, ẹ wò ó dàbí pé èèyàn ní answer ìṣòro èèyàn. Ẹ dàbí ọ̀pọ̀ tí mo bá sọ ọmọ Nàìjíríà ní káwọn answer ìṣòro èèyàn wà ní Ìbàdàn, èèyàn ń gbé kó ṣe é rí pé kò jìnnà, within one hour èèyàn máa dé Ìbàdàn. Àwọn á ní rárá o, rárá o, wàá kọ́ gbé flight náà, flight á land ẹ báyìí gbàgà ní Ethiopia. Bá ti bọ́lẹ̀ ní Ethiopia, wàá wá lọ sí village kan bẹ̀, wàá lọ jókòó síbẹ̀ létí omi, wàá máa gbàdúrà. Exactly bó ṣe rí gẹ́lẹ́ nìyẹn. Àná bá bẹ̀rẹ̀, agbọ́dọ̀ gbọ́ràn sáwọn ìránṣẹ́ Ọlọ́run wà lẹ́nu. Orúkọ Jésù, orúkọ gbogbo tó dó tì nínú yàrá mi, ètí gbogbo tó bá mi sùn, tó bá mi jí, ó yá. Àṣé kò ṣe ogun kankan bí kankan. Ṣùgbọ́n ọjọ́ tí a discover yìí pé wọ́n ti fi wá dá májẹ̀mú, ẹ wo, mo sọ fún everyone that care to listen, ọjọ́ tí mo tẹsẹ̀ seminary báyìí, tí mo wọ gate seminary, mo ní feelings kan lára pé something is. Mo dẹ̀ sọ fún gate man, àmì morúkọ bàbá gate man yẹn mọ́, bóyá wà láyé, bóyá wọ́n ti kú, mi lè sọ, but wọ́n wà láyé, wọ́n á jẹ́ lè mo ní something new is happening. Àwọn náà ni amen, amen, ó lè má yé nǹkan tí mo sọ. Nígbà ìjọ tí mo ti wọ seminary, everything's changed. Láì gbàdúrà, nígbà ìjọ tí mo wọ seminary, mi gbàdúrà wọ̀ bẹ̀. Nígbà tí mo dẹ̀ dé seminary, ohun gbogbo dẹ̀ yí padà láì gbàdúrà. In fact, àdúrà mi dẹ̀ bẹ̀ sí reduce títí di bá a ṣe sọ̀rọ̀, ó ń reduce sí ni. Tí a fi ṣe tàdúrà fi káwa lára báyìí ni àwọn èèyàn tá à ń gbàdúrà fún kí tó ṣàwámọ́. Ṣe làwọn dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run torí pé ohun tọ́lọ́run ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí, a ò lérò ẹ̀. So ok, ìgbà tó o béèrè nǹkan lọ́wọ́ Ọlọ́run tọ́lọ́run wá ṣe, o ò ní láti béèrè míì, wá dúpẹ́ nítorí pé o ò ti expect irú ilé. Bẹ́ẹ̀ náà nǹkan tí mò ń sọ gangan nìyẹn nípa májẹ̀mú. Nígbà tí o bá mọ májẹ̀mú yẹn, tó bá jẹ́ májẹ̀mú rere ni, kò fall in line. Tó bá jẹ́ májẹ̀mú burúkú ni, kò dàdúrà bò. Praise the Lord. Ṣe rí àwọn májẹ̀mú ọ̀wọ̀n yẹn, àṣírí ẹ̀ náà ni pé ẹ̀ṣẹ̀ kì í ṣàdédé ṣẹ́. Àwọn olóyìnbó máa sọ̀rọ̀ kan, wọ́n á ní there is no reaction without an action. Kíní kan ló ṣẹlẹ̀ tí kíní kan ṣe ń fara hàn? Àìṣàwárí ẹ̀ ló fi dàbí pé àdúrà pọ̀ jù. Náà jẹ́ ká bọ́ sí kókó àdúrà wa kejì tá a máa tún ṣẹlẹ̀ lórí yẹn ni pé àdúrà máa lọ sí ọ̀nà méjì. Yẹn pé májẹ̀mú tí a ti bá ayé wa dá láì mọ̀. Then èkejì ní májẹ̀mú ilé rẹ̀, ìyẹn practical ni. Kí ló pè ní májẹ̀mú ilé rẹ̀? Ilé Ọlọ́run ni o. Ṣe nígbà tí wọ́n kọ́ tẹ́ḿpìlì àkọ́kọ́, tí Solomoni kọ́ tẹ́ḿpìlì, jẹ́ pé bàbá ẹ̀ ló fẹ́ kọ́ tẹ́ḿpìlì fọlọ́run, ìyẹn ọba Dáfídì. Ṣùgbọ́n Ọlọ́run kọ́, Ọlọ́run ní o láéláé má kọ́, má kọ́ lé fún un. Ẹ sà, kí ló ṣẹlẹ̀? Ó ní ọwọ́ ẹ̀ kún fún ẹ̀jẹ̀. Ké ní Dáfídì wá gbàgbé pé ọmọ máa ṣe. Solomon dẹ̀ ṣe project yẹn. Ṣé bá Solomon ṣe project yẹn, Ọlọ́run bá Solomoni àti Israẹli, ó bá wọn dá májẹ̀mú lórí tẹ́ḿpìlì yẹn. Níbi tí wọ́n kọ́ tẹ́ḿpìlì yẹn sí, orí ilẹ̀ yẹn gangan gangan gangan, Ọlọ́run bá wọn dá májẹ̀mú. Májẹ̀mú yẹn ó ń ṣiṣẹ́ di bí mo ṣe ń bá ẹ sọ̀rọ̀ yìí. Á ṣiṣẹ́ dìgbà Jésù bá padà dé. Ìgbà Jésù bá padà dé tán, májẹ̀mú yẹn á máa ṣiṣẹ́ lọ. Bóyá ò tiẹ̀ mọ, ò tiẹ̀ mọ Jésù máa land sí àjọ kan, máa kẹ́kọ̀ọ́ rapture. Wà á wà amazing sí mi àti ẹ, I'm telling you. Wà ìyẹn gan ló máa prove pé ẹni tí ò bá mọ Jésù lóra tó lùgbàlà, in fact, wàá fẹ́ lọ máa bẹ̀ pé, ah, o ti ṣìnà tipẹ́ bọ̀dá, o ti ṣìnà tipẹ́ mọ́mì. Nǹkan tó wà máa sọ nìyẹn káàkiri. Now, kí ni májẹ̀mú yẹn? Bọ̀dá ẹ kíkọ́ sọ ẹ̀rọ kan tí mo máa ń gbọ́, mo máa ń gbọ́ ẹ̀rọ yẹn dáadáa lẹ́nu ọ̀pọ̀lọpọ̀ Kìrìsìtẹ́nì. Ẹ̀rọ yẹn náà ni pé Ní ilé Ọlọ́run, kì í ṣe Ọlọ́run ló ń gbé bẹ̀, kì í ṣe Ọlọ́run ló, Ọlọ́run sí nínú ilé Ọlọ́run. Ẹ ní sùúrù kó tó ní ẹrẹ́sì dé o, ẹ jẹ́ kí n tún sọ dáadáa o. Ẹ ok, ṣọ́ọ̀ṣì wa, ṣọ́ọ̀ṣì tiẹ̀ àti ṣọ́ọ̀ṣì tèmi tí a jọ ń lọ yìí. Tó bá bèèrè lọ́wọ́ Kìrìsìtẹ́nì pé ṣé Ọlọ́run wà nínú ṣọ́ọ̀ṣì yín, kí ló máa sọ? Wà ní bẹ́ẹ̀ ni. Ṣùgbọ́n ṣọ́ọ̀ṣì yẹn kò sí bó ṣe ṣe rí gèdè tó, tẹ́ ẹ bá wá Ọlọ́run títí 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 ẹ ò lè rí, kì í ṣe òun ló wà nù bẹ́ẹ̀. Bọ̀dá yẹn lè lànà wọn ebe ń kọ̀wé ni. Ok, ẹni jẹ́ ká ní sùúrù, ẹ ká lọ ka Bíbélì. Ok, kí ló wà wà nílé Ọlọ́run? Ẹ tá a fi pè ní ilé Ọlọ́run. Thank you, I like that question. Bẹ́ẹ̀ ṣe ń whisper yẹn, mo máa like question yẹn gan o. Ẹ náà bọ̀ tí kẹ́jẹ́ kó tó di bẹ́ẹ̀ yẹn, jẹ́ ká lọ síbẹ̀, jẹ́ ká lọ kàkiri kan náà. Má wẹ̀ nǹkan tí mo sọ o, kó tó sọ pé heresy o, kó tó pa data ẹ̀, ṣáà ní sùúrù, ṣáà ní sùúrù dáadáa pé mo ní Ọlọ́run kì í ṣe òun ló ń gbé ṣọ́ọ̀ṣì tá a fi ń pè nílé Ọlọ́run. Ha! Bẹ́ẹ̀ nìkan bá mo sọ ọmọ mi kan, ó ní ha! Ó tún gbọ́ mi o, ó pe àbúrò, ó yá máa bọ̀, máa bọ̀, wá gbọ́ ọ̀gá tí. Ok, ẹ kàkà Second Chronicle chapter 6 verse 18, Króníkà kejì orí 6 ẹsẹ̀ 18. Ẹ kàkà nǹkan tí Bíbélì sọ ń bẹ̀. Króníkà kejì, Second Chronicles chapter 6 verse 18. Bíbélì sọ pé, "But will God indeed dwell with men on earth? Behold, heaven and the heaven of heavens cannot contain you. How much less this temple which I have built?" Màá fún wa ní ẹsẹ̀ ọ̀nà méjì mo ti fẹ́ fún wa. Mo fẹ́ fún wa ní kan ní májẹ̀mú láíláí, kan ní májẹ̀mú tuntun. So tó bá ní question, tó bá fẹ́ dispute ẹ̀ pẹ̀lú mi, kó wá jẹ́ kí àjọ kájọ máa tú Bible káàkiri. Yorùbá yẹn ni, ní tòótọ́ ni Ọlọ́run yóò ha máa bá ènìyàn gbé ní ayé? Yẹn kó tó possible ní kọ́lọ́run wá sọ pé ayé ló máa bá èèyàn gbé. Ó ní kíyèsí, ọ̀run àti àwọn ọ̀run kò lè gbà ọ́, kí a má sọ ti ilé yìí tí èmi kọ́. No. So nǹkan tí bẹ́ẹ̀ sọ ni pé kì í ṣe ilé tá a kọ́ tá a pè ní church, ibẹ̀ lọ́lọ́run fẹ́ jókòó sí. Ok, kí ló wá jókòó síbẹ̀ tá a fi sọ pé ilé Ọlọ́run náà? Mò ń bọ̀, jẹ́ ká jẹ́ kí kankan wà ní májẹ̀mú tuntun. Mo sọ pé máa lo àpẹẹrẹ kan májẹ̀mú láíláí, ìkan ní májẹ̀mú tuntun. Nínú ìwé Ìṣe Àpọ́sítélì orí 7 ẹsẹ̀ 48 àti 49, Acts of Apostles chapter 7 verse 48 and 49. Bíbélì sọ, ẹ jẹ́ mo tún kà ní èdè òyìnbó ní, "However, the Most High does not dwell in temples made with hands, as the prophet says." Ẹ máa gbọ́ wọn ní, ṣùgbọ́n ọ̀gá ògo kì í gbé ilé tí a fi ọwọ́ kọ́, gẹ́gẹ́ bí wòlíì ti wí pé. Náà ǹjẹ́ o gbọ́ bẹ́yẹn? Ọ̀gá ògo kì í gbé nínú ilé tí a fi ọwọ́ kọ́, gẹ́gẹ́ bí wòlíì ti wí pé. Ọ̀run, èdè òyìnbó ní, "Heaven is my throne and earth is my footstool. What house will you build for me, says the Lord, or what is the place of my rest?" Ó ní ọ̀run ni ìtẹ́ mi, ayé sì ni àpótí ìtìsẹ̀ mi. Irú ilé kí ni ẹ̀yin ó kọ́ fún mi, ni Olúwa wí, tàbí ibo ni ibi ìsinmi mi? Now, mo fẹ́ kó o mọ̀ dájú pé church tèmi tiẹ̀, kì í ṣe Ọlọ́run ló jókòó síbẹ̀, kì í jókòó síbẹ̀. Mo lè sọ wáyé pé kó tó sọ mí, jẹ́ wọ́n á sọ nǹkan tó wà ní ilé Ọlọ́run gan tó fi ń pè ní ilé Ọlọ́run. Wàá kọ́ mọ̀. Then màá sáré correct àwọn error kan tá a tún máa ń gbọ́ tá a bá fẹ́ gbàdúrà. Now, tá a bá wò lọ sí inú, kí ló wà nílé Ọlọ́run? Mo sọ pé kí ló wà ńbẹ̀? Second Chronicles chapter 6 verse 20, Króníkà kejì orí 6 ẹsẹ̀ 20. Bí sọ pé, "That your eyes might be open towards this temple." Yẹn Solomon ló gbọ́dọ̀ sọ Ọlọ́run o pé that your eyes might be open towards this temple day and night, towards the place where you said you will put your name, that you may hear the prayer which your servant prays towards this place. Now, ẹ jẹ́ ká ka Yorùbá. Ó ní kí ojú rẹ, Solomon ló ń gbàdúrà nígbà tó ń dedicate temple yẹn. Ó ní kí ojú rẹ kí ó lè ṣí sí ilé yìí lọ́sàn-án àti lóru, àní sí ibi tí ìwọ ti wí pé ìwọ ó fi orúkọ rẹ síbẹ̀, láti tẹ́tí sílẹ̀ sí àdúrà tí ìránṣẹ́ rẹ ń gbà sí ibi yìí. Ó mà ṣe o. Orúkọ Ọlọ́run òun ló wà ní church yín tó tẹ̀ fi ń pè nílé Ọlọ́run. Kì í ṣe Ọlọ́run fúnra ẹ̀ ló wà ńbẹ̀.
Orúkọ ẹ̀ nígbà tí ẹ bá kọ́ church, nǹkan tí ó yẹ kí pásítọ̀ gbà ní pé Olúwa fi orúkọ rẹ sí hìn, so that bàtà bá pe orúkọ yẹn, etí aró búrọ́ lókè lọ́hùn-ún, ẹ̀ sì dáhùn lẹ́sẹ̀kẹsẹ̀. Àwọn Kìrìsìtẹ́nì àyíjọ́ wọn màṣírí tí mo sọ fún ẹ, kò sẹ́ni tó kọ́ wọn bẹ́ẹ̀ tí wọn àwọn ti màṣírí yẹn náà. Jẹ́ kí n tún sọ bòmíì fún ẹ kó lè ní clearer picture. Nígbà tí àwọn ọmọ Ísírẹ́lì tí wọ́n fẹ́ kọjá odò Jọ́dánì ní ọjọ́ wọn ni, Ọlọ́run ránṣẹ́ kan sí wọn nípa ilé rẹ̀, nípa church. Now, Deuteronomy chapter 12 verse 10 and verse 11. Aka Yorùbá, aka Yorùbá. Deuteronomy chapter 12 verse 10 and verse, ẹ jẹ́ ká wo verse 10. Verse 10 sọ pé ó ní, "But when you cross over the Jordan and dwell in the land which the Lord your God is giving you to inherit, and he give you rest from all your enemies round about, so that you dwell in safety." Verse 11. Then there will be the place, there will be the place, listen, there will be the place where the Lord your God chooses to make his name abide. There you shall bring all that I command you, your burnt offering, your sacrifices, your tithe, your heave offering of your hand, and all the choice offerings which you vow to the Lord. Ẹ jẹ́ ká Yorùbá. Ẹgbẹ́ kó má di pé ibì kan la ṣáà mú tẹ̀ lọ. Ó ní àwọn references tó pọ̀, but torí pé a ní ó ní àkókò tá a gbọ́dọ̀ lò ní. Ẹgbọ́n, ó ní ní Yorùbá, ó ní, ṣùgbọ́n nígbà tí ẹ̀yin bá gòkè Jọ́dánì, tí ẹ̀yin sì jókòó ní ilẹ̀ náà tí Olúwa Ọlọ́run yín fi fún yín ní ìní, tí ó bá sì fún yín ní ìsinmi kúrò lọ́wọ́ àwọn ọ̀tá yín gbogbo yíká, tí ẹ sì jókòó ní àlàáfíà, nígbà náà ni ibìkan yóò wà, nígbà náà ni ṣọ́ọ̀ṣì kan yóò wà, ibìkan ilé ìjọsìn yóò wà tí Olúwa Ọlọ́run yín yóò yàn láti fi orúkọ rẹ̀ sí, láti fi orúkọ rẹ̀ sí. Níbẹ̀ ni ẹ̀yin yóò máa mú gbogbo ohun tí mo pa láṣẹ fún yín wá, ẹbọ sísun yín àti ẹbọ yín, ìdámẹ́wàá yín àti ẹbọ ìgbé sọsókè ọwọ́ yín àti gbogbo àṣàyàn ẹ̀jẹ̀ yín tí ẹ̀yin ti jẹ́ fún Olúwa. Ah, what a pity, what a pity tí n bá ní àǹfààní láti wà nínú chọ́ọ̀chì mi, wọ́n tó máa fẹ́ gbàdúrà, torí pé wọn ò mọ̀ pé orúkọ Ọlọ́run òun ni Ọlọ́run fi sí ilé rẹ̀. Wọ́n ní àwọn Kìrìsìtẹ́nì ti gbàdúrà, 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 àdúrà àwọn ògbà mọ́sọ̀. Àwọn adarí wọn wá ń create àwọn diverse of systems. Ẹ máa gbọ́ pé wàá sọ fún Ọlọ́run, wàá pe Jésù lẹ́ẹ̀mẹ́ta, wàá pe ẹ̀mí mọ́ lẹ́ẹ̀mẹ́. Ọlọ́run ní ká ẹ gbàdúrà sí ẹ. Mo ti àti àwọn tó yẹ Bíbélì ti yẹta tí wọ́n ti gba ẹ̀kọ́ yẹn, wọ́n ti ń lo bá a ṣe sọ o, Bíbélì ṣe sọ gan, bó ṣe kọ́ èmi àti rẹ, wọ́n ti ń lo bẹ́ẹ̀, wọ́n dẹ̀ rí àǹfààní ẹ̀. Ẹ máa gbọ́ àwọn Kìrìsìtẹ́nì, orúkọ Jésù, ẹ̀mí mímọ́ o. Mo sọ pé tó bá ń gbà wọ́n gbà bẹ́ẹ̀, you are only wasting your time. Ṣé rí Ọlọ́run tá à ń sìn kò ní ẹ̀kan ṣe pẹ̀lú emotion, gbogbo emotion tá à ń fi kún yìí, àjọ ògbà mọ́ ni. Ẹ wọ́n á pé gbọ́ àdúrà Jésù Olúwa wa, ẹ máa gbọ́ àmín, àmín, àmín lórúkọ Jésù. Ìyẹn má sì dá o. Ẹ máa gbọ́ àgbẹ̀ fáyà, ẹlòmíà ní confam. Ẹ gbogbo àwọn kan báwọn yẹn kò wú Ọlọ́run lórí. Ẹ exercise ṣáá ni tádùn ọ̀bàdẹ́ gbà mọ́ òun lè máa rí oríṣiríṣi nǹkan bẹ́yẹn. Orúkọ Ọlọ́run ló wà nílé Ọlọ́run láti sọ pé orúkọ Jésù kẹ́ máa fi ṣe kí ni o, kẹ́ máa fi gbàdúrà. Then after that, ẹ kẹ́ máa orúkọ Ọlọ́run tó wà nílé rẹ̀ yẹn kẹ́ máa refer sí. Mo lè sọ fún wa, mo ní kò sí orúkọ tó tí ọtọ́ ní Ọlọ́run jẹ́ èyí tó confirm pé òun jẹ́ ó wà dáadáa bíi I am the I am tí òun náà mọ̀ bẹ́ẹ̀. But ìkan wà, orúkọ kan wà tí Ọlọ́run tó ní èyí ni orúkọ mi títí láé. Orúkọ májẹ̀mú ni. Ìdí tó fi dárúkọ èèyàn mẹ́ta yẹn ni àwọn tó bá dá májẹ̀mú títí láé. Ó dẹ̀ ní orúkọ yẹn ni kí wọ́n máa lò lọ́run Abrahamu, Ọlọ́run Isaki, Ọlọ́run Jacob. Ó ní èyí ni orúkọ mi títí láé àti ogún láti ìrandíran, from generation to generation. Ṣùgbọ́n máa gbọ́ lẹ́nu Ọlọ́run wa, bàbá wa Adéọ̀sùn o. Ìjọ ìwọ iṣẹ́ mi gan máa tó ń jẹ́ Adéọ̀sùn. Èmi tí mo bẹ́ sọ̀rọ̀ tí mò ń jẹ́ Sam Adéọ̀sùn, èmi gan ò mọ ẹni tó ń jẹ́ Adéọ̀sùn. Is a compound name, orúkọ family ni. Ọlọ́run dà ó yẹ jẹ́ ká fi ṣe dáadáa. Ọlọ́run bàbá wa Samuel Adéọ̀sùn o, Ọlọ́run dẹ̀ ti fi orúkọ ẹ̀ sínú ilé yẹn o pé o. Ó mà ṣe o, ó mà ṣe o. Màá dẹ̀ wò ó bí ọ̀pọ̀ ṣe lé fún ọ̀pọ̀lọpọ̀ láti gbàdúrà tó dẹ̀ rí oore ọ̀fẹ́ nínú àdúrà ẹ̀. Màá dẹ̀ wá wo ìfìyàjẹni, màá dẹ̀ wá wo ìsìnrú, modern slavery nínú ìjọ. Agbáwẹ̀, àwẹ̀ ọjọ́ 7, àwẹ̀ ọjọ́ 10, àwẹ̀ 14 days, then àwẹ̀ 30 days. Ọdún fẹ́ parí, ọdún fẹ́ parí. Wọ́n náà máa gbọ́.
Ọdún ti fẹ́ parí, àwẹ̀ 100 days. Mo sọ nínú àdúrà Wednesday tá a gbà yẹn, mo ní mi lè reconcile. I don't care àwọn tó ṣẹlẹ̀ sí mi lè reconcile o. Nígbà tí 365 days wà lọ́dún, èèyàn dẹ̀ gbàwẹ̀ 100 days náà, almost 30% nìyẹn, almost 30% nìyẹn. Ah, ṣé ó le tó bẹ́ẹ̀ ni? Then ẹ tí wàá gba 100 days nínú 365 days, ah, ó yẹ kí the next 100 years ẹni yẹn kó gba ìyàtọ̀. Ìmọ̀ kí ló ṣẹlẹ̀ ń bẹ̀? Tẹ́ máa gbọ́, ìtẹ́ máa gbọ́ náà ni pé àwọn agbára ògùn wọ́n ní agbára o. Ah, ní àwọn agbára ògùn Jésù máa pàṣẹ fún láì díjú, láì pariwo, láì fọwọ́ kàn wọ́n. Praise the Lord. Ohun tí mo ń sọ fún wa níbẹ̀ ni pé kò lè tó bí wọ́n ṣe sọ yẹn. Àìmọ̀, àìní òye àti àìgbé ìgbé ayé ìwà mímọ́ ó tán. Àìní òye ọ̀rọ̀ Ọlọ́run àti pé téèyàn bá ní òye, kò ní mọ̀ bó ti máa apply ọ̀rọ̀ yẹn sínú ayé ẹ̀. Ó tán, ó tán. Ayé máa dára o. Ọlọ́run ló dá ayé yìí, ó dá fún àwọn ọmọ ẹ̀ ni, ó dá fún àwọn ẹ̀ láti gbé ìgbé ayé tó dára. Ẹ yo, kì í ṣe irú ìgbé ayé báyìí. Sọ bẹ́ẹ̀ fúnra yìí gan, kì í ṣe irú ìgbé ayé dèdè báyìí lọ́yàn fún mi. My life can be better than this. Ah, ọjọ́ tí interview bá lè wà, kán gbé mi jókòó àti àwọn ìyàwó mi. Ẹ yo, ẹ̀rí nígbà kan wà nínú ìgbé ayé wa tí nǹkan ò ṣe, tó bá ti complain pé, ah, báwo la ṣe máa ṣe báyìí, máa ní Ọlọ́run ò dá mi báyìí. Mo ní àdájú pé kì í ṣe nǹkan láì tọ́lọ́run fẹ́ kí n live ní. Something is wrong. Àti ìmọ̀ àṣírí nǹkan kan ni nǹkan máa tẹnu mọ́ gbà yẹn nìyẹn. Ọlọ́run ò dá mi báyìí. No, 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 no. Mi ò lè ever believe pé Ọlọ́run á mú creature kan àwa dá àwa ní life tí mò ń lò nígbà yẹn ní òun ní láyé láyé. Mo ní mi ò gbàgbọ́. Àṣírí kan wà tí mi tí ì mọ̀ nípa ayé mi ni màá dẹ̀ mọ́ tí n bá tẹpẹlẹ mọ́ àdúrà abẹ́rẹ́. Báwo wá ni ẹ ṣe lè trigger májẹ̀mú ilé rẹ̀ yìí? Báwo la ṣe lè mú májẹ̀mú yìí kó wá sí ìmúṣẹ? Ẹ ìyẹn á fi sí Wednesday ni, ṣùgbọ́n màá sọ bí tí àwọn àdúrà yẹn máa lọ fún ẹ. Ẹ rí, ẹ ṣe pé apá kejì àdúrà yẹn ni májẹ̀mú ilé rẹ̀ mẹ́jọ ni májẹ̀mú yẹn pín sí. Tí a bá lọ ka ìgbà tí Solomoni tó dedicate temple, ẹ lọ ka dáadáa, rí pé májẹ̀mú mẹ́jọ òun ló ṣẹlẹ̀ lọ́lọ́run. Yẹri Solomoni sọ báyìí, bóyá agbára ẹ̀mí mọ́ ló fi ń sọ̀rọ̀ ní o. Ọlọ́run mọ̀ nǹkan tó ṣe bóyá sọ báyìí, Ọlọ́run kan stamp ẹ̀ pa, ó dẹ̀ stamp ẹ̀ pa di sìn, ó dẹ̀ ń ṣẹlẹ̀. Mo ti mo yẹn sọ yìí yẹn ni pé ara májẹ̀mú yẹn ni pé gbogbo àdúrà tí a bá gbà, àìdá wọn gbà nínú ilé yẹn o, tàbí wọ́n kọjú sí ọ̀gangan bíi tí ilé yẹn wà, pé láyé pé kí Ọlọ́run kó gbọ́. Ọlọ́run ní bẹ́ẹ̀ ni. So tó bá ní any prayer point yẹn ni pé tó bá ní ìpèníjà kankan, ó yá, kó já lọ májẹ̀mú ilé rẹ̀. Wàá máa bèrè pé ṣé kí wàá lọ ṣọ́ọ̀ṣì wa ni, ká lọ gbà láti ṣọ́ọ̀ṣì? Irọ́, àfihàn lẹ̀. Ọlọ́run á kọ́ wa níjọ́ Wednesday. Ẹ má pèsè nǹkan ju kókó jọ ní ọmọ tó yẹ pé ó ti yan kò kí ìmẹ́ lọ́wọ́ kù jẹ, ó yẹ kó ní fọ́tò ẹ̀, àbí mú fọ́tò ẹ̀ dání. Ẹ iṣẹ́ tá a fẹ́ ṣe nìyẹn o. Májẹ̀mú kejì ó ní a máa tiẹ̀ lọ bẹ̀ ni oríṣi mẹ́jọ ni. Bàtà bá ti gbàdúrà láti fa ìṣẹ̀dá wa jáde, á fà jáde kúrò nínú àwọn ibi tí wọ́n tó há sí. Àbọ̀ mọ̀ pé ìṣẹ̀dá máa ń há. Ń sọ fún wa, àwọn èèyàn lẹ́ran bíi tiẹ̀, ó lè jẹ́ òbí, ó lè jẹ́ àna, ó lè jẹ́ ọ̀rẹ́, dá májẹ̀mú wọn fàyè wa ṣe ìdìdí ẹ̀. Ẹ yo, Ọlọ́run á sì wọ́ wa jáde lórúkọ Jésù. Then a wá kọjú sí nǹkan táwa gan fẹ́ gan. Ẹ rí, a wá lo májẹ̀mú tí Ọlọ́run bá Israẹli dání ọjọ́ tó ń ṣẹ́dò ní, a tún lò nú àdúrà wa. Mo sì gba Ọlọ́run gbọ́ pé Ọlọ́run á pẹ̀lú rẹ̀, Ọlọ́run á pẹ̀lú mi, ìyanu ó ṣẹlẹ̀. Owó tó bá mọ̀ pé à ń gbàdúrà ní Wednesday, bá mi bèèrè lọ́wọ́ àwọn tó mọ̀. Tó bá dẹ̀ mọ ẹnikẹ́ni, kọ ìwé sí wa, á sọ fún ẹ bó ṣe máa join wa. Ìyanu á dẹ̀ bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀. Ẹ jẹ́ á gbàdúrà. Ọlọ́run wa dúpẹ́ lọ́wọ́ yín fún àṣeyọrí, a yìn lógo fún ẹ̀kọ́ yìí. A dúpẹ́ torí pé ẹ fẹ́ bá dá májẹ̀mú ọ̀tun àti májẹ̀mú tí ẹ ti bá àwọn ọmọ yín dá tipẹ́ tẹ́ ní yóò máa ṣẹ̀dùn ní. Bàbá Olúwa, ẹ gba ọpẹ́, gba ẹ̀yìn wa. Bí a ṣe ń gbé ìgbé ayé wa lójoojọ́, a fẹ́ kẹ́ ẹ tan ìmọ́lẹ̀ sínú ayé wa, pé ohun tó jẹ́ òkùnkùn bẹ́ẹ̀ kó wá sí ìmọ́lẹ̀, kí àwọn àṣírí tí ó yẹ kí ẹ̀yin Ọlọ́run fi hàn ká lè rí kedere. Mo gbàdúrà lórúkọ Jésù, ọ̀tá ò ní farapamọ́ nínú òkùnkùn láti máa jẹ ayé rẹ níyà. Mo gbàdúrà fún ọ, bí Ọlọ́run wa ti ń bẹ tí ẹ̀mí ẹ̀ bẹ láàyè, irú ìgbé ayé tọ́lọ́run yàn fún ọ gan, lórúkọ Jésù, ó gbèrúgbé ayé bẹ́ẹ̀. Gbogbo àwọn agbára ẹ̀ tó tẹ ọ lórí ba ní ibi iṣẹ́, nínú ilé, nínú ìdílé, nínú ìjọ, gbogbo agbára kágbára níbikíbi tán wà ládùúgbò tí wọ́n lè tẹ ayé rẹ lórí ba, Tí ò ní fẹ́ jẹ́ kó gbé ìgbé ayé láì ò jẹ́ kí ìwo rẹ kó yọ sókè, ní orúkọ Jésù Kristi, Ọlọ́run gba agbára lọ́wọ́ wọn, ó ṣe apá agbára wọn, ó sì bẹ̀rẹ̀ sí gbé ìgbé ayé ìrọ̀rùn báyìí. Àwọn májẹ̀mú ibi èyí tí a ti bá ayé ẹ̀ dá, ètò òsì tó mọ̀ ìgbà náà, lórúkọ Jésù Kristi, Ọlọ́run yóò mú wá sí ìmọ́lẹ̀, yóò sì kọ́ ọ ní ọ̀nà tí ó fi gbà jáde nínú àwọn májẹ̀mú ọ̀ràn. Mo gbàdúrà pé àwọn májẹ̀mú tí Ọlọ́run ní fún àwọn ọmọ rẹ̀, ìyẹn májẹ̀mú ilé rẹ̀, lórúkọ yóò ṣẹ́ mọ́ ọ lára. Ògo Ọlọ́run yóò fara hàn, ó gbégbé ayé rọrùn, ó gbégbé ayé tẹ̀síwájú. Mo ní èyí tó ń gbé ìkú tí ì tẹ́ mi lọ́rùn tó ó yẹ. Your life can be better than this. Ìgbé ayé ẹ gbọ́dọ̀ dáa jù báyìí lọ gan. Ó jẹ́ dandan kó dáa jù báyìí lọ, torí pé Ọlọ́run sọ pé èrò tí òun ní fún wa, ó jẹ́ èrò rere. Ohun èrò rere Ọlọ́run yóò wá sí ìmúṣẹ nínú ayé ẹ. Gbọ́ àdúrà Jésù Olúwa wa, àmín. Oore ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa, ìfẹ́ ọmọ tí Ọlọ́run, ìdàpọ̀ tẹ̀ mọ́ kó máa bá wa lọ, kó ràn wá lọ́wọ́, kó ṣàánú wa. Nígbà táwọn fi padà wá, kí ẹ̀rí wa ti bẹ̀rẹ̀, kí ìyanu Ọlọ́run kó sì farahàn. Gbọ́ àdúrà Jésù Kristi Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Praise the Lord, hallelujah.